Dẹ̀ tún dún lemọ́lemọ́, ó ṣetán tó fẹ́ ya nìyẹn. King White ó ṣetán tó fẹ́ ya nìyẹn o.
Láti ìgbà tí King White ti bọ́ta tó ti di ìjà láàrin àwọn àti Sister Temi, ṣe mọ̀ pé tẹ́lẹ̀ King White máa ń jẹ́ ká mọ̀ pé àwọn ò ráyè ni. Nísìnyìí King White ń lo 14 hours online o lójúmọ́ o. Wọ́n bó ṣe ń lọ sórí bíbá ló ń lọ sí tọ̀hún, bó ṣe ń débì ló ń lọ sí tọ̀hún, wọ́n wá ń lọ káàkiri káàkiri báyìí nísìnyìí o. Ṣé kò yẹ káwọn family yìí fura báyìí?
Nǹkan tó tiẹ̀ ń jáde lẹ́nu King White tèmi gbọ́ o, there is something behind it.
Ah.
Reason tí King White fi ń ṣe gbogbo àwọn àrùn nǹkan bíi eléyìí, honestly.
Àwọn OPC ti lé ní so kò tó ń jẹ mọ́ fún.
Ẹlẹ́ẹ̀fẹ́ ẹlẹ́ẹ̀fẹ́ unity láàrin family, ẹ fẹ́ kí gbogbo wọn wà papọ̀, ẹ̀yin ló tún lọ ń mú lẹ tún lọ ń reject lọ́ọ̀yà èèyàn kan, tẹ́ tún fẹ́ lọ máa gba lọ́ọ̀yà fẹ́ lómìí. Ṣé unity lẹ fẹ́ nínú family yẹn? So ṣé nǹkan tó ń sọ King White ṣé tòótọ́ ni? Ṣé ẹ̀ ń léèyàn lára Wùmí ni? Tẹ́ ẹ bá ń léèyàn lára Wùmí, why tẹ́ ẹ fi ń lé family lára Wùmí? Why tẹ́ ẹ fẹ́ kádùúrà bá Wùmí ṣe papọ̀? Bìkọ́ tán bá béèrè lọ́wọ́ yín, ẹ̀ ní láyé Wùmí ò lọ́wọ́ nú ikú ọkọ ẹ̀. So kí ló wà nù àdúrà? Kí ni àdúrà fẹ́ sọ? Kí ló dé tẹ́ fi sọ pé no, àdúrà ò lè bá Wùmí ṣe papọ̀?
Ok, èèyàn kan béèrè lọ́wọ́ wọn wípé ẹ jọ̀ọ́, kí ni àdúrà nídìí lọ́ọ̀yà fún? Wọ́n ní ogun tó ń bọ̀ níwájú làwọn ti rí o, táwọn èèyàn ò tí ì rí o. Kò sógun nílẹ̀ báyìí, bọ́n ogun yẹn wà ní ọjọ́ iwájú fún àdúrà, nítorí ẹ̀ ní àdúrà ṣe nídìí lọ́ọ̀yà.
Ẹ tó gun bá dé tí àdúrà ò bá lówó lọ́ọ̀yà, kó lọ gba public lawyer náà.
Ẹ torí ẹ̀ ló lọ sí wá bẹ́ẹ̀ yìí public, ẹ̀yin public pé kẹ́ help àdúrà.
No public lawyer, àwọn lọ́ọ̀yà kan wà ní kóòtù tó ń pro bono ni wọ́n tí yóò bá lówó lọ́ọ̀yà, government will provide lawyer.
Wọ́n dẹ̀ sọ wọ́n ní tówó yẹn wọ́n ní tówó yẹn. King White, ẹ jẹ́ ṣàlàyé fún yín. Wọ́n ní àmọ́ ní àbọ̀ ayé fẹ́ bàjẹ́ ní Roscoe tí wọ́n tún pè King White kí ilẹ̀ lanu kó gbé ẹbí olórí burúkú. Ọ̀túnba, wọ́n ní pé tí ẹ̀yin public tí ẹ̀ bá dáwó fàdúrà, gbogbo owó tí àdúrà tó bá ti bẹ̀rẹ̀ sí ní ìsìn, euro euro ló máa rí, euro, kò ṣe euro, euro, euro ni àdúrà máa ná. So ẹ̀yin public, wọ́n need help ni.
Ẹ ṣèbádùúrà náà ti ń kọrin kó tẹpá mọ́ṣẹ́ ẹ, èwo ni public?
No.
Public.
Àdúrà nídìí, ó need body guide náà, ó need body guide, security tó máa ṣọ́.
Wọ́n ní àdúrà nídìí security tó máa bá tẹ̀lé lọ wọlé jáde.
Ó need ẹ̀. Ntọ́lé lọ wọlé jáde.
Ẹ bá wa tap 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 o, please.
Wọ́n dàdúrà nídìí wọn.
Ẹ̀ẹ́.
Yeah, wọ́n náà need security.
So public Public náà ló máa
Bẹ́ẹ̀ ni.
Pé Bẹ́ẹ̀ ni.
provide gbogbo yẹn.
Bẹ́ẹ̀ ni.
Public need security láti sanwó sí fún àdúrà.
Public ni. Public, àwọn public ní ló máa àwọn public.
Ẹ jẹ́ bá wa power tap ẹ jọ̀ọ́.
Liam tí gbogbo wa gan fi wà ń bì í, Liam tí gbogbo wa support àti gba bodyguard fún.
Kò nídìí, Liam ò nídìí àdúrà, àdúrà ló nídìí.
Ẹ́ Àdúrà ló wá nídìí bodyguard. Bóyá àwọn pípì wọn ò mọ rísì tá a fi tá a ṣe fi wà ń bì báyìí.
Wùmí gan Wùmí gan ò gba security.
Tí ò bá sí ti Liam àlè sí bì báyìí.
Ọ̀túnba, Wùmí gan ò gba security, Wùmí kò gba security. Wùmí tá a mọ̀ pé wọ́n lé lójú méjèèjì.
Fálànà sọ fún family pé òun máa represent family wọn. Ẹ̀yin family kan wá ń jáde, ẹ̀ wá ní kí public máa dáwó. Fálànà lòun ò gba kọ́bọ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin family wá ń jáde, ẹ̀ ń wá sàn kan kiri, ẹ ní kí public máa fund ẹ̀. Ah, no, àfi public tó bá wá gọ̀, àfi public tí ò ṣiṣẹ́ kó tó rówó ẹ̀, òun lẹ tó máa pè tó máa dá yín lóhùn. Eléyìí tán ṣe fún Jòsí, GoFundMe, Access Bank, Wema Bank, Náà rí ń bẹ̀? Kí ni result ẹ̀? Kí ni result ẹ̀? Wọ́n ṣe DNA tì. The only thing tí mo lè sọ pọ́n ṣe láṣeyọrí òun náà ni autopsy àti toxicology tán ṣe. Nínú gbogbo owó tí public dá sáà, wọ́n bọ́n ṣe ń fáyà lọ́ọ̀yà náà ń háyà lọ́ọ̀yà. What is the end result? Gbogbo lọ́ọ̀yà tán gbà, kí ni ok, kí ni result ẹ̀ ń sìn? Kò change anything. Ní gbogbo owó tán dá fún bàbá Àdúrà, bàbá tó bí Àdúrà, bí public support ẹ̀, King White, kí ni result ẹ̀? The only result ni pọ́n defame, wọ́n bà Wùmí lórúkọ jẹ́, wọ́n bully am, ó tán. So kí public náà tó okay, kí public náà tó wá support Àdúrà, kó náà lè máa bully am, àbí? Torí mi ò mọ nǹkan tí lọ́ọ̀yà fẹ́ ṣe, àbí kó náà wá gbẹnu sí máìkì kó bú bàbá ẹ̀. Tó bá jẹ́ lórí 3 second video, it is dead on arrival. Josie gan sọ fúnra ẹ̀, onídààmú láti jẹ́wọ́, oníṣe ló ń bẹ̀bẹ̀. King White, you said it. Onídààmú láti jẹ́wọ́, oníṣe ló ń bẹ̀bẹ̀. So kí ni Àdúrà tó nídìí lọ́ọ̀yà fún? That case is dead on arrival. Yomi gan mọ̀ pé òun ti lulẹ̀ lórí 3 seconds video. So torí pé Yomi náà ti ń make owó báyìí náà wá fẹ́ make owó kọ́, mi ò mọ reason tàdúrà fi nídìí lọ́ọ̀yà. Tó bá tiẹ̀ lọ behind tẹ́ ẹ gba lọ́ọ̀yà fún, ìyẹn tiẹ̀ ṣì dáa bọ̀ ẹ̀ tó àà King White, nǹkan tó ń àwọn nǹkan kan wà tó ń gbọ́dọ̀ báyàn ń díẹ̀ o. Àwọn nǹkan kan wà bó ṣe wù kó tóbi tó, tó jẹ́ pé wọn ò gbọ́dọ̀ bá orúkọ èèyàn bẹ́ẹ̀. King White, eléyìí tó ń ra wọlé yìí, tán bá pé èèyàn ní onífun ràrà, ó máa ń pà fún ẹ̀ mọ́ ni o. Gbogbo nǹkan tán ti ń sọ, which mi ò believe ẹ o lè ní King White wọ́n fún lówó, ó kówó jẹ. I believe ẹni tán fún lówó, ẹni tán fún lówó á ní reason tán fi fún lówó, which I don't believe. But King White, nǹkan tẹ́ ẹ fẹ́ máa ṣe yìí, in fact, ó yẹ kẹ́ sá fúnrú nǹkan bẹ́ẹ̀. Kò sẹ́ni tán tí pè lólè. Ìjà ló dé lórí dòwe, wọ́n ti pe Tèmi lólè. Kò sí nǹkan tí wọ́n ń wọ́ Tèmi, wọ́n ṣe gbogbo ẹ̀. Fún platform tí ó dáwó fún Tèmi, wọ́n béèrè fún accountability, ìyẹn normal. King White pé pọ́n pé ẹ lólè.
Tó bá ó pe Sister Tẹ́mi lólè náà, òun náà wà lára wọn.
Mi ò Mi ò, òun náà ni mo sọ, mo ní ìjà ló dé lórí dòwe.
Ọ̀túnba. Ọ̀túnba. No, ọjà no kí olùsírosco.
Ìjà tó dé ni ìgbà tí gbogbo ẹ̀ ń dùn, ìgbà tí gbogbo ẹ̀ ń dùn, àdúgbò kankan.
Ìjà kankan ò dé o. Ká tó wà nínú ẹ̀ ló sọ síta o, kò ṣe ìjà.
Ìgbà Fearless send 100,000 tó ń bẹ̀bẹ̀ wípé à King White, ẹjọ́ mo mà fẹ́ ṣe camera down, àgbọ̀n kankan kí a gbọ́n kankan ni.
Ọ̀túnba, tí bá mú yín sọ́wọ́ tí bá mú yín sọ́wọ́ ọwọ́ ẹ ọkùnrin wá tóun ló wá kù tí mo fẹ́ fi ṣe camera down.
Ìjà ló dé náà. Àbí?
King àbúlóṣùlù burúkú lẹ́ni Roscoe. Àníṣe ẹ mọ owó tó fi pe Sister Temi ló lé Ọ̀túnba.
Last year.
Ṣé mo owó tí wèrè fi pe Sister Temi lólè? Owó tí ò kan Sister Temi, tí ò kan lọ́wọ́ kan lẹ́sẹ̀ ni o. Owó tí àyànfẹ́ tó fi gbá àwọn èèyàn tí ò kan Sister Temi lọ́wọ́ kan lẹ́sẹ̀, òun ni wèrè yìí fi pè wọ́n lólè o.
Ẹ fearless, fearless. Kí ẹ rí nǹkan tí mi ò ṣe tó jẹ́ pé gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn ò kàn mí, fearless.
Ṣé mo pé òun sìn èèyàn dáwó fóun ni.
Àwọn tó rajà lọ́wọ́ àyànfẹ́, wọ́n sì wà láyé. Àwọn tó rajà lórí àyànfẹ́ lọ́wọ́ àyànfẹ́ tèmi platform yìí, wọ́n sì wà ń bẹ̀.
Àníṣe
Through Tèmi platform náà ti mọ àyànfẹ́.
Oh yes.
Ṣé ẹ King White, ṣé King White ra gold ni? Àbúṣe pé òun ra gold. Àwọn ní tán gbowó lọ́wọ́ wọn tán ra gold kan bọ́ síta wípé there is any transaction láàrin àwọn àti Tèmi, kan mú receipt wá.
No. President yẹn fífílẹ̀ o.
Owó tán ní fáyọ̀fẹ́, bóyá wọ́n transfer ẹ̀ through Tèmi, kan gbé receipt jáde.
Ẹ ṣe mọ̀ pé
King White ò ra gold náà.
Olówó yẹn tẹ́mi fi ta gold.
Ìbò náà kàn gbọ́ ń pa ẹ̀ ní pé kan báyìí báyìí ṣẹlẹ̀, pé wọ́n ti lu àwọn kan ní jìbìtì. Ṣé King White ra gold ni? So King White ò lè accuse Tèmi ó kówó jẹ. Àwọn tí wọ́n ṣe business pẹ̀lú àyànfẹ́ kan jáde síta náà. Àbí báwọn náà ṣe máa gba mílíọ̀nù lọ́wọ́ àwọn èèyàn, ká máa tijú àti sọ̀rọ̀ pé ẹni tó gbowó lọ́wọ́ mi lélẹ̀, àjẹpọ̀ àwọn yẹn gan stupid. So kan jáde síta, kan gbé receipt wá, kan mú evidence wá nípa àwọn sanwó gold fún Tèmi. Tí ó bá ti sí yẹn, kò sí nǹkan tí King White lè sọ pa yẹn. Kò sí ó lè tó lè pe Tèmi tí mo lè believe. Àfàwọn ọ̀dẹ̀ náà ló lè máa sọ pé ẹ Tèmi náà ó rí inú owó yẹn. Àwọn ọ̀dẹ̀ nìyẹn, àbáwọn tó fẹ́ rárá bò, àbáwọn tó fẹ́ bú Tèmi tẹ́lẹ̀ tí wọ́n mọ̀ nǹkan tó fi máa bú àwọn ló lè máa sọ.
Bẹ́ẹ̀ ni. Ọ̀túnba, ẹ get ẹ̀ bẹ́ẹ̀ ni. Òótọ́ lè sọ, òótọ́ lè sọ.
Deep down, àwọn gan lè mọ̀ pé wọ́n á mọ̀ pé kò sí nǹkan tó kan Tèmi nínú ọ̀rọ̀ yìí. Wọ́n mọ̀ fúnra wọn, but wọ́n kàn fẹ́ fi bú Tèmi ni. That is normal. Àwọn tí Tèmi bá dẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ tán lè jáde síta, ó gbà ó gbà náà nìyẹn, ó ná ó ná náà nìyẹn. But King White ò ra gold. King White ò ever sọ pé òun ra gold lọ́wọ́ àyànfẹ́. King White ò sọ pé òun send owó gold through Tèmi. So ọ̀rọ̀ yẹn ò sí lẹ́nu King White. Tí n bá fẹ́ búyàn, téèyàn bá ń bú mi tí mi ò mọ nǹkan tí mo fẹ́ fi bu, èmi náà lè pààrọ̀ ọmọ náà tó ń bú mi, tó ń bú mi, èmi náà lè parọ́ ọmọ. Irú ẹ̀ máa ń ṣẹlẹ̀ dáadáa. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. So ìjà ló dé, wọ́n tún sì lè parí ìjà wọn. Tèmi ti já mi bọ́lẹ̀ nítorí King White.
Láíláí, eléyìí tó ti borúkọ jẹ́ yìí kọ́ dira wọn mú o.
Dùn Ọ̀túnba pé tèmi ti já yín bọ́lẹ̀ nítorí King White ṣá.
Yes na. Nígbà tí King White ṣe nǹkan bí náà tí gbogbo wa tá a kẹnu bò ó, tí mo sọ pé kí King White kó dẹ̀yìn lẹ́yìn Wùmí, tí mo ní kó dẹ̀yìn lẹ́yìn, kó yọwọ́ ẹ̀, tọ́lọ́hún bá ti yọwọ́ lọ́rọ̀ Wùmí, tèmi já mi bọ́ ni pé ṣé mo wà Nàìjíríà ni? Ṣé mi mo fẹ́ lọ dúró ti Wùmí? Ṣé mi ni mo fẹ́ máa guide Wùmí? Ok, kí ni King White wá ṣe lénìí báyìí tí tèmi believe pé nígbà yẹn pé ah, King White ni messiah o, King White ni o? Ọlọ́run nìkan ló ń dúró tini tí òun padà lẹ́yìn èèyàn. Ẹni tó bá fi ọmọ ènìyàn ṣe ìgbẹ́kẹ̀lé tàbí agbára ẹ̀, ó ti parun. Ọmọ ìyá èèyàn gan, bàbá èèyàn, ìyá èèyàn, èèyàn ò gbọ́dọ̀ fi ṣe ìgbẹ́kẹ̀lé ẹ̀. Káṣẹ̀ máa sọ pé ará àta tẹ́ ẹ̀ tán tẹ́ ẹ̀ mọ̀ra rí. Tòtẹ́mì ń gbà yẹn, King White nìkan ló lè ṣe. Nǹkan tí King White náà dẹ̀ rò náà nìyẹn, wípé láìsí òun, even anything bá ṣẹlẹ̀, they will come back and beg me. But Ọlọ́run nìkan ló ń jẹ́ èmi ni. Ó dà pé nǹkan tó kó sí King White náà lórí nìyẹn, láìsí òun. Mo máa ń sọ nǹkan fáwọn èèyàn, kò sí bẹ́ẹ̀ nìyẹn ṣe important tó.
We can do without anybody. Ẹni tí èèyàn rò pé òun lè do without, tẹ́niyàn bá fò sánlẹ̀ tó bá kú ńkọ́? Ṣé èèyàn ò ní continue life ẹ̀? Ṣé ò ní move on? Lóòótọ́ ó lè kọ́kọ́ le. But wọ́n yẹn lẹ́yìn òkùnkùn ìmọ́lẹ̀ wà. Kò tẹ́ ń ṣe lérí ọ̀rọ̀ yìí. Ọmọ yìí ò mọ nǹkan kan nípa ikú ọkọ ẹ̀. So kò nídìí irú King White tó máa wá sọ pé tó máa rò pé òun tí ì bá ṣe òun. Lókè King White ń dálé ní báyìí. Káwá ní pé King White ni ò ti jẹ́ kí Wùmí lọ sẹ́wọ̀n. King White ni ò ti jẹ́ kán arrest Wùmí. King White ló mọ CP, òun ló mọ president, òun ló mọ gbogbo wọn. Kí Wùmí wá ní àṣírí kan, kí lẹ rò kó máa ṣẹlẹ̀ báyìí? Ẹ́ kí lẹ rò kó máa ṣẹlẹ̀? Ọmọ yìí ò ní àṣírí fẹ́ anybody lọ́wọ́. Ẹni tó dí a prime boy, ó ní elébi ni, ẹ má stop ẹ, ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ lọ. Ó dí à kí iná ti ń pè é Dr. Spending. Bọ̀ àwọn ẹ̀gọ́, àwọn ọ̀dẹ̀ èèyàn tó sì believe pé ọmọ yìí ní secret sọ́wọ́ àwọn people, àwọn olórí burúkú apọ̀dà afọ́kùngbému, ó dí à gbogbo wọn. Ọmọ yìí ò ní secret kankan lọ́wọ́. Nǹkan tá a kàn stand fọmọ yìí fún ni pé ẹ yé bully ẹ̀, òun àtọmọ ẹ̀. Tán bá ní pé ta ló nídìí support jù nínú gbogbo family yẹn, Ọmọwùmí àti Liam ni, because Ọlọ́run gan ò fi ọ̀rọ̀ wọn ṣeré, kò fi ọ̀rọ̀ opó ṣeré, kò fi ọ̀rọ̀ ọmọ òrukàn kò fi ṣeré. Kí wá ní ti bàbá, kí wá ní tàbúrò, kí wá ní tẹ̀gbọ́n tá a máa depend lérí public? King White, ẹni kàdúrà kó wá iṣẹ́ kún iṣẹ́ apá ẹ̀, kó wáṣẹ́ kún iṣẹ́ apá ẹ̀. Ẹ̀gbọ́n ò tó lọ́jọ́ orí nígbà tó ti gbọ́rọ̀ family lérí. Ẹ̀gbọ́n ò tó lọ́jọ́ orí nígbà tẹ́gbọ́n ẹ̀ ti di breadwinner. Ẹ̀gbọ́n ò tó lọ́jọ́ orí tó ti take up financial problem gbogbo family. King White, ẹ jẹ́ kọ́mọ ẹ jẹ́ kó emulate ẹ̀gbẹ́ ẹ̀. Ẹ má sọ àdúrà di alápá má ṣiṣẹ́, ẹ má ṣẹ́dọ̀ olókùnrùn. Ẹ jẹ́ kó wáṣẹ́ kún ṣe apá ẹ̀, ẹ jẹ́ kó struggle fúnra ẹ̀, ẹ jẹ́ kó live independently. Àdúrà sì kéré ju ẹni tó lè depend lérí public. Tẹ́ ẹ bá fẹ́ ba ayé àdúrà jẹ́, tẹ́ ẹ bá fẹ́ ba career ẹ̀ jẹ́. Àdúrà is too young to depend on public. Ẹ fẹ́ ba career ọmọ ẹ̀ jẹ́, ẹ fẹ́ ba ayé ọmọ ẹ̀ jẹ́, because public ò ní wà ń bẹ̀ fún forever. Ìgbà tí public ò bá sí ń bẹ̀ mọ́, báwo lẹ ṣe fẹ́ kó ṣe? Owó ọ̀fẹ́ á ti mọ́ lára ọmọ tó ṣẹ̀ ń bọ̀. He still have his life in his hand. Ẹ jẹ́ kó ṣiṣẹ́. This is a stage tó yẹ kó take control life ẹ̀. Ó ti depend lórí ẹ̀gbọ́n ẹ̀ jù. Ẹ̀gbọ́n òun dábàá yìí, ẹ̀gbọ́n ló fò sánlẹ̀ tó lọ yẹn. Ṣó mọ̀ pé ẹ̀gbọ́n òun máa kú? Ẹ tún ní kó tún wá depend lórí public again.
Ìgbà tí public bá tún máa jagun lẹ̀ ńkọ́, ibo lẹ ti fẹ́ kó bẹ̀rẹ̀? King White, ẹ má bà yé ọmọ ẹ̀ jẹ́. Ẹ jẹ́ kó fend fara ẹ̀. Whatever issue tó bá nísìn, ẹ jẹ́ kó fèsì ẹ̀ fúnra ẹ̀. Ọkùnrin làdúrà. Ẹni tó bá ti jẹ́ ọkùnrin kò sí, kò yẹ kó máa sá fún challenges. Kádùúrà máa dìpẹ́ lérí public yẹn, ẹ fẹ́ bà ayé àdúrà jẹ́ ni, ẹ fẹ́ bà career ẹ̀ jẹ́, ẹ fẹ́ bà ọjọ́ iwájú ẹ̀ jẹ́. Ẹ filẹ̀, ẹ jẹ́ kó live independently, ẹ jẹ́ kó ṣe nǹkan tiẹ̀ bó ṣe fẹ́ ṣe. Mi ò ní kẹ́ máa advice ẹ o, mi ò ní kẹ́ máa guide ẹ o, bọ̀ ibi tẹ́ ń sí lọ yìí, oko ìparun lẹ̀ ń sí lọ. Ẹ fẹ́ bà ọjọ́ iwájú ẹ̀ jẹ́, ẹ fẹ́ bà career ẹ̀ jẹ́. Tó bá nídìí lọ́ọ̀yà, lọ́ọ̀yà gọ́ọ̀mẹ̀ntì wà ń bẹ̀. Tí ò bá lówó lọ́ọ̀yà, wọn á provide lọ́ọ̀yà fún. Tó bá mọ̀ pé òun ò lo lọ́ọ̀yà Wùmí mọ́. Bọ̀kẹ́ tó wá máa gbé wá sí public, public tó máa dáwó fún. No, King White, enough is enough. Ẹ má tiẹ̀ sọ ń pa ẹ̀ mọ́. King White, ó lójú nǹkan tó yẹ kó máa jáde lẹ́nu yín.
But wọ́n ní pé wọ́n ti jáde lánàá pé àwọn ò ní ìdòwò yẹn mọ́. Kí ló dé tó tún jáde padà lé ní again? Kí ló tún ṣẹlẹ̀?
Nǹkan tèmi gbọ́ lé ní ni mò ń sọ̀rọ̀ lé lórí.
Ah, ó ga ọ́.
Àdúrà ò nídìí lọ́ọ̀yà from public. Ṣáàdúrà ló pa Mohbad ní tó nídìí lọ́ọ̀yà? Àbí irú ogun wo ló ń bọ̀? Àbí report Jòsí, report toxicology ẹ̀, ẹ ti lọ kà lẹ́yìn, ẹ ti gbọ́ pé poison ló pa Àdúrà, torí Àdúrà ló oúnjẹ tí Mohbad jẹ last. Ṣé ẹ ti gbọ́ yẹn ni, àbí kí ni lẹ ṣe fẹ́ gba lọ́ọ̀yà fàdúrà? Torí kò yé mi. Lẹ ṣe fẹ́ separate ẹ̀ from Wùmí, torí kí Wùmí náà bá gbọ́ pé poison ló pa ọkọ òun, ó máa nìkan di Àdúrà mú. Ṣé reason nìyẹn tẹ́ ẹ fi fẹ́ kàdúrà dá wà? Tó bá jẹ́ yẹn ni, ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká mú nǹkan tẹ́ ẹ fi nídìí lọ́ọ̀yà fún Àdúrà. Give us tangible reason, because ẹ tún sọ́ọ̀sì wọn lẹ sọ pé ogun ń bọ̀ níwájú. Ogun wo ló ń bọ̀ níwájú? Ṣé result ti leak sí yín lọ́wọ́ ni? Ẹ ti mọ̀ pé ikú Mohbad àtọwọ́ Àdúrà ló ti wá. Because tó bá jẹ́ yẹn ní tòótọ́, Àdúrà nídìí lọ́ọ̀yà. Ó nídìí lọ́ọ̀yà, ó yẹ kó dá wà. Mi rò pé lọ́ọ̀yà Wùmí máa lè defend ẹ̀ ní tòótọ́.
Ọ̀túnba, ogun royalties ló ń bọ̀ wájú o.
But tó bá jẹ́ ogun royalties ló ń bọ̀ wájú, King White, má tẹ́rí sí o. King White, my advice, má tiẹ̀ tẹ́rí sí. Don't even go there at all. Má tẹ́rí sí, King White, tó bá jẹ́ ogun royalty. Àbọ̀ ọ̀rọ̀ náà sọ fọ́mọlúàbí o, tó bá dénú ẹ̀ á dodindi. Mi ò ní sọ jù yẹn lọ, King White. Ènìyàn sọ̀rọ̀, ẹ fàyà hàn.
Okay. Ẹ ṣé o, baby mi.
Baby mi nìyẹn o. Oh, ok, jẹ́ kí n ṣẹ̀ṣẹ̀ gbé president wá torí mi fẹ́ kí president máa ẹ̀kẹ́ tí president bá ti gùnkè báyìí wọn ò gbọ́ pa tó mú ní òdìgbà tẹ́ bá sọ̀rọ̀ tán kí n tó gbé wọn gòkè. Ẹ̀hẹ́n. Mo ti gbé yín gòkè báyìí nísìnyí, baby mi ti sọ̀rọ̀. Mo ti fún baby mi láàyè, baby mi ti sọ̀rọ̀.
Ọlọ́run á ṣèdájọ́ fọ́rọ̀ tẹ́ sọ yìí.
TD irúgbà tí president dé yẹn ò bá ti drop fearless, ò bá ti gbé president gòkè.
Tí mo fẹ́ wá kí bàbá mi lẹ́yìn,
My presido, my one
Ẹ̀hẹ́n.
tí mo fẹ́ wá kí wọn lẹ́yìn, àwọn ibi tó bá gbàgbé kí n máa rán
and only president.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀,
wọn létí. Ẹ̀yin wá sọ yí pé ẹ̀yin ò fẹ́ gbé èmi.
mo mọ̀.
Ó dàbí pé máa ṣe ń jìyà bàbá.
President.
You see, listen, if I want to be brutal, right? If I want to be wicked, I will be wicked with them, the other side. When I say the other side, as a woman, I will affiliate myself with men rather than women to jẹ́ ẹgbẹ́ mi. I don't know if you understand.
But it's Aries and what is her name?
This is the problem now.
I pasted African TV now. Aries and what's her name?
Susan,
Easy for Justice, yes.
yeah. You understand? You see, the worst thing that he did was he affiliated himself with women that most majority people expect. He thinks because they make loud noise and everything, even with the Crunchy Queen and every one of them. Oh, because they can scream and shout and they can speak good English and everything like that. But then he conveniently forgot about the population, the number of other gender that will not see it the way these people see it. Aries was the first one to petition Wumi to be arrested. Wumi was a young widow with a 5-month old. And they came and sneak out like that. And you know, it was like 1 minute you are taking the widow that you don't know nothing about to court, you're petitioning this person, and you that you said you came from somewhere, you were saying 70-30. What will become of look? When I saw that contract, it was a waterproof, watertight contract, most especially when there was a lawyer involved. And Baba agreed. But Baba, yeah, Baba sat behind of I am an illiterate.
Lawyer Fadele.
Me, I won't buy that oh, because you had somebody that is learned and you trusted there. Okay, your family didn't sign probably because they realized that what is this? What is remember they sold us that story that Blessing Aloba was well read. He was a graduate. Now Mohbad send and go school before we do hear another thing now. So you see this thing, so many people even they wanted to fight. I mean, they want, even though some people were dissuaded, but at the end of the day, they realized that African TV, honestly speaking, you know, I've climbed up to go and talk to him now. I wanted to understand why is he doing it, because his concept, I would not lie, it could have been how you cannot do 70-30 by contract though. Even if you're helping that family, that is way too much. And that is the only reason I was faulting. It was too much. Then he went on, but now it was the first one thing, the one I want to speak now, so we don't come here. So there is nothing at African TV Foundation. After all said and done, they went to go and register a CAC or whatever as Lara Omodia Foundation. If that wasn't intentional, every little sip of tea here, sip of tea there makes you feel up and warm.
And another thing, when it didn't work, he started fighting Baba Mohbad.
Exactly. You understand? He will, they will fight because that is breach of contract between the two of them. And that was his business. That was
No, what I mean is that after the nullification of the 70-30, he started fighting Baba Mohbad. You know, he wanted to do the
I said, I agree with him. He would fight Baba Mohbad because you see, Baba Mohbad doesn't fight internally, legally. He fights to destroy you.
exactly.
Anybody, he fights to destroy you. If you have any encounter, good money alone, if you are in trouble with Joseph Aloba. You understand? Then when somebody is putting himself out there, you understand, and you come across and you are taking all these bloggers that they don't know what they are doing and they do not know what contractually binding issue is, then you want to fight, but he should have kept quiet. But then he further took a step when Baba Mohbad said, ah, okay, you are gone, be gone for real. Do you understand? If you want to be there, you can't force contract because it was already breached.
Because even Yomi is not working with Baba Mohbad, but he's not fighting Baba Mohbad.
Nobody. Yes. So this is one of the reasons, because when you have someone like late Aries speaking large English, and talking to the likes of Larry, thinking that she lives in the States, she can write things. Well, what you diction, abi what is this app? Can actually take everything down and can print it. You can print it out. I don't understand this America that this one was living in. She can't buy house. But the thing is, when you associate yourself with people that won't progress you, every one of you want to prove certain things in life. You will remain with your knowledge, and that is where he made his mistake, first mistake. Did you see now? Right in front of him now, I kept on asking wherever I can ask, what is going to happen to African TV now that Yomi now sat down in front of Baba Mohbad? They have spent millions to take Larry to court to not to do, this was one that has what do you
2.5 million. 2.5 million was paid to the lawyer to take African TV to the court.
For him not to even do any concert. Now, somebody that effortlessly just walked in, do you understand? Decided to do it and people are donating to Yomi. So, to me, African TV is like a sorcerer for 419.
Hurt. That hurts. Ouch.
You understand? I think this is when 419 setting. The hangman, what do they call them, guy man or hangman, that they send out to go and source out. And then the kingpin will come and just
The thing is that since he couldn't get what he wanted, he is now fighting Baba Mohbad. They went to court. The other time, he went to Baba Mohbad's village to see the Oba.
was wrong, which was wrong.
Which was wrong.
That is extremely
He also went to Baba Mohbad's family's house. You know, it's wrong.
extremely vindictive.
And you say you are fighting for Mohbad and you are fighting with the dad.
No. It became personal because you see, people can't count their losses, and this is the reason.
Yeah.
Tí mo ṣe sọ pé those people that is still follow, they are still following Baba Mohbad, right? I will say one thing: they don't know when to say when. You know, when you're pouring a cup of tea, when somebody says stop, you stop. You know when to stop. They don't know when to stop. That is the example Larry Mother and that little brat call herself Aries. You know, did you remember this girl now? The London girl that they said she has a challenged baby, the one that was crying.
Annie Asuko.
Yeah. Did you know she was part of them? She backed off. She backed off. She might be doing
Yes, after they bullied her child, she backed off.
You know, she backed up before that. She understand. She maybe she was working underground. She was extremely active 2023 to 24, but she backed off. Then when she backed off, karma came back and hit her on a ball. But then she realized what is going on. But when you learn how to back off, back off things, you understand? But if you are convinced that this is what you are doing and everything like that, but try another thing, think another way. But with Aries and Susan, I think Susan too is backing off though. The way I'm saying things, so Aries and Larry, they are terrible.
No, Caesar, Susan is not backing up o.
They are terrible human beings. You know, when you know something is wrong, you are still narrating the wrongful part, and you're narrating it as if to say you are convinced. When you have blocked brain like that, and that is why you will go to somebody's king and you will go to their hometown and go even to their home, family home, for the mom, brainwashing the mom. Lẹni tó dàbí yẹ bring out the paper of this land and everything. The idiot woman pàápàá náà dáríjì mi. They don't realize what they did now. Regardless, ọba náà kàn ya fọ́tò lásán, they can actually sell àwọn ọmọ olè làwọn ọmọ yìí náà. Wọ́n lè talẹ̀ yẹn mọ́ bàbá ìyá yẹn lórí tí ò ní mọ̀.
He went too far. He just went to humiliate Baba Mohbad.
Like it was too extreme. If Aloba sign a contract with you, if you think you want to fight back legally, then you are now you are doing certain things on the ground. You are carrying everybody because they don't know when to stop. Nobody knows anybody, but when your behavior and your attitude and your thinking depicts that you cannot rectify your mistake, even if that is your stand, you do not want to look the other way. You are very dangerous for the society. I'm not going to stand for Joseph Aloba because fair is fair. Do you understand?
I was saying to Larry then, I said, "Larry, it's a contract, breach of contract. If this man do this and everything, take him to court." Do you understand? Because when you say you signed a legal document, it should go through the route of legal role, isn't it? Don't go into the family and everything. But
But I don't think if you are taking him to court, he will win because he hasn't invested in the contract.
He would have a compensation. He shouldn't be saying, "I want to win." You can't force anybody into fulfilling a contract. But you can.
Okay, let me pause. Let me pause you for a minute. Let me come to Escapade.
Say Semi, Africans TV issue with Baba. It wasn't about forcing a contract, at least as far as I understand. They had the contract, Baba breached it, he left Baba alone. His issue was then that he now started, when some of the truth started coming out, he was started going against Baba, which is what everybody on that side was doing. Those that have seen that Baba was not forthright or Baba was not coming out with it, Baba told them some lies, right? Again, it still comes back to him not building his own platform, because what he then did was that he was still going to platforms to join people to attack Baba. Where if he had had his own platform, he could do everything he wanted to do on his own platform. It would be him. But it was not like it was now, it looked like he was now ganging up because of he was going to places and places and places. It looked like a gang up because he didn't have his. Yomi has abused Baba too now since that CCTV. Baba Yeah, but because Yomi was doing it on his own platform, it didn't look like he was ganging up.
Exactly.
Which is why I was saying that if African TV had had his own platform, he can say anything on his platform. See Papariano. Nobody will say Papariano is ganging up against Baba because he has his platform.
I think you just gave him an idea. That's if he wants to follow it. Escapade.
Yeah.
But it's too late now.
It's not too late, oh. Wọ́n ya wèrè lọ́dọ̀ bàbá yẹn o.
Exactly.
Not too late.
It's not too late, oh.
Do you think that? Did you think? Did you ever think Yomi will still come back to this after he went to London with their money?
Huh.
That place, they are crazy. Oh. You just everybody shouting his name now. Oh, it's African. See Westo. Westo is back now. Westo is back. Everybody is going to his platform too now.
Exactly. They are very desperate over there.
If the Baba come to open platform and they, you understand, the Baba Olomo Gongon open platform, you understand? People are trooping. The only way
They'll be shouting, they're gonna ask Josie questions. They're gonna ask him questions.
Arifa is now working underground. Arifa is now an investigator working underground.
Investigator, we should just calm down. It's like you see, you know when somebody comes and slap you and you want to fight, you don't know if that person has got a knife or sorry, has a sharp object.
No, he shouldn't, oh. Who cares?
Abi nkan, you understand? If somebody come and confront you to come and fight you, if there's not, you need to go back first.
All I know is African TV looks very desperate.
He is desperate. He is desperate because it's the idea that was sold out.
He's actually desperate.
And even now, do you know realize that now people surrounding that Baba, they are not even doing 70-30. They are doing 99-1. They are doing 91 1.
That Baba will not let anybody get away with anything. Oh. Baba greedy gan.
Yeah.
Mohbad is greedy.
People that they cash out 99. Well, they
He's not ready to share. But Yomi is more greedier than him and strategic.
Yomi told everybody, "No, it's my foundation. I don't want if you put any money there, it has nothing to do with anything."
Don't ask me for accountability.
Yomi them and shout them.
He said it straightforward.
Exactly. He said he does. See, Yomi said anybody that give one should not ask for accountability. People are still going there. He wants to do concert now. People are giving him money.
Okay, now my question, Escapade.
Protest, protest.
Is it even fair on African TV, even on all those people that are following Baba, that Yomi will be the one that will now carry that what you call it, concert? And now they are wọ́n ti wá kówó sínú àkáǹtì Yomi wípé kó lọ ṣe concert and everything like that. Okay, ṣé tó ní that this is wrong? Is it because he's an actor or whatever? That was African TV's idea.
But it's Baba now. Like, this is what I was going to say, that them going to court wasn't African TV taking Baba to court. It was Baba that took him to court because he wanted to do show.
No, I didn't say African TV teaching. I said contractually accepted by Baba, but dissolved now. But that was his idea. It's like a patent thing to
I think Baba lost that case, didn't he?
It's Baba that wanted to finish African TV.
So is Baba accepting Yomi?
But he wanted to mess him up.
Baba accepting Yomi to do it?
We don't know, but now that see the thing,
Baba cannot, but you know, Yomi is very strategic, no matter what you think.
Then Baba needs to stop it, except tó bá jẹ́ pé olóṣì ní Aries àti
He's Baba.
Baba doesn't. I don't think Baba. You know that time that Baba was topping African TV, they had loads of money. Money was everywhere. Now there's no money. I don't think he has another 2.5 to be go and be stopping.
Not even that. I think Baba is scared of Yomi.
African TV now should take the right step now.
Escapade. I think Baba is scared of Yomi.
Well,
Yorùbá to Yorùbá.
He will be saying, ibi tẹ nígbà mi Yomi will come and say, ibi tẹ́ ń ro kinní sí, ó lè má jẹ́ bẹ́ẹ̀ yẹn o, ó lè má jẹ́ bẹ́ẹ̀. All of them are involved. So things like that. It's like he's exposing them, but then he doesn't want to lose the base.
And don't forget that Queen Abik, not forget Yomi to he is in the industry. They understand. Yomi can put some artists to come and help and everything like that for free.
Queen Abiki, drop. Let me bring you back. It's echoing from your side.
Yeah, so Yomi can bring some other artists and everything with his influence as an actor. You understand? So it's like he just, well, you see, when you do evil, evil will never. When somebody do evil, evil, evil will never leave their own. This is why it's not good to be greedy. And with this, the lesson must be learned. The lesson must be learned.
Let's give First Lady 20K. You can move to the Anita has opened.
Thank you. Let's
Yeah, so to everything, I know African TV ṣe mí, but he came with greed and he's living with nothing. He came with greed and he's surrounded by evil, evil. Big English, no, they do am for me. Oh, may I speak in pidgin English? You know they do am for me now. Learn how to walk straight, step back a bit, walk straight.
They don't like us. Me, I've been rocking to Lima, so I've not been on TikTok. What's happening?
Mommy, good evening, ma.
Good evening, everyone. I said I've been enjoying Lima Kendrick. I've not been. I've been enjoying Super Bowl. I've not been watching what has been happening. Kí ló ń ṣẹlẹ̀? How far with
Kendrick and Drake.
We are having a conversation. Is there a kind of power toss between Yomi or African TV, or what is it that Yomi is doing that African TV didn't do the right thing?
Okay, good. Is it good evening? Good evening, everyone.
Mhm.
Long time, long time, people. Everybody here. I will say long time. I've not been online. I just scroll through. I listen to some things. What exactly is happening?
No, we're just talking in general about your African TV.
Okay, where is Anita?
This is First Lady's platform.
This is
Okay, and every other person. Escapade, how are you? You know what I've seen here is that this Justice for Mohbad thing has gotten to a stage where honestly, it's like we're dealing with people with mental health issues. So I don't even.
White one, hey.
Eh?
Okay. No, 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 no. I asked you
Go ahead.
Yeah, good morning.
get me.
I mean, good evening, Mimi. You see, the point is, everybody is in there for some kind of selfish interest. This is what I've seen. All that is happening is like everyone wants, there's something they're after, there's something that they want to gain. Because I don't think even King White, I'm so, anyway, for him, like I said, once bitten, twice shy. Since that first time that he was busted, for me, I just see what he does. If I like it, I click like.
Mommy, we are talking about Larry Omodu.
I followed him since that time. I never followed him back since.
Honestly, for me, it's been, I've never trusted him.
I that was it for me.
I see tomorrow, I cannot trust King White ever.
Ọmọ ẹ̀ka ọ̀rọ̀
I know you are talking about Larry Omodia. I'm going somewhere. Say you tell me.
TV àti Yomi là ń sọ, kò sọ̀rọ̀ King White, àwa sọ yẹn later, ẹ bá wa dá sọ̀rọ̀.
Okay, no, what I'm going, you see, what did I say? I generalized. I said I've seen that everyone has one interest or the other. I started with King White. Larry Omodia, right from day one in this Justice for Mohbad thing, has shown us that he has nothing to offer. He never had anything to offer. He came, oh, if you do this, I will give you 10 million naira. The 10 million that you don't have. Even 1 million, you don't look like you have 1 million in your account, like your Omodia. So for me, I never took him serious. And right from the, I didn't take him seriously. The day I saw it, I said, Wunmi will give this one money. Then the fact that he went calling Wunmi, going after Wunmi, go and do DNA. For God's sake, can you imagine somebody calling me to go and do DNA? Me and my child that you have no business with.
Ó yẹ kó ti arrest Larry Omodia. The audacity is too much for me. Then who again? Yomi from nowhere. From nowhere came to started talking and saying things that he doesn't know. I sat, I was watching, I went, what is it, Julie Ams or what do they call her? Sometimes her videos pop up on my script phone. I saw them where they sat down again saying, Wumi cannot travel. I say, Wumi won't you travel. If she wants to travel, she will travel. Wumi has not been accused of anything. These people have been sitting on the same thing from last year to now. Now, talking about Yomi, John, have you seen that Yomi has anything to offer? He doesn't have anything to offer. Like all the people there before him, he too is there to make some kind of money. The same thing with Larry Omodia. They cannot work together. Do you know why they cannot work together? They are both after money. There will be a discord in by the time the money is almost in their hands, the whole thing will scatter because everyone wants to fight for it.
He's not taking the shine. He's the man of the moment now.
Who? Like Yomi?
Yomi, yeah, leaving African TV behind.
Now let me tell you what shine is Yomi taking if it's not that the people who are supporting him are stupid. Is he taking? Do you see anything in what he's doing? Of course, the people supporting them are daft. If not, how will somebody walk through the airport and say, if anybody wants to go, is going to pass through? Who are you exactly? The airport that they have, see, the kind.
We are not what we were discussing.
If I tell you the kind of security at the airport, who is Yomi to come and be talking about this?
What we're talking about is their strategic.
Sherry, these people are just noisemakers that won't let peace reign. When I say peace reign is for them to go and sit down and let the government do their job, and they should stop going. They're not distracting anybody. The government is not interested in their nonsense. My only problem is it's taking them too long to get them arrested. Honestly, that's the only problem I have. It's taking the government too long to arrest these guys. If not, let's ask ourselves, what are they doing? What have they achieved from what they are doing? The only achievement they have is being able to take money off people.
When it comes to Yomi, I believe the whole police force knows him that he has mental issues. So they just letting him, like, do as he, because Yomi always does this thing. During EndSARS, he did the same thing. He will come online and rant. He will not show up.
He's always been on the wrong side of the law.
Yeah, always.
You will never see anything good in what they are doing, what the government is doing, or what anybody who is accused of something is doing. All of them are just going online to say what they have no evidence for. They don't even know anything. But some idiots will sit back there and give them their money to play around with. These are people that have family members who are suffering and they've not helped them. Is Yomi they want to come and help with their hard-earned money? They're doing nothing. That's why most times I just come and go. But for me, this recent happenings that at least I came online the other day, I'm not surprised at that. Honestly, one bit surprised at what happened, because that guy is still neck deep in with all the other people that want to bring this Justice for Mohbad down.
Who is that?
Yomi owó ló ń wá, Larry Omodia owó ló ń wá. So, ẹ jọ̀ọ́ tí Ọlọ́run, what is there to discuss about these two? They're all looking for money. It is survival of the fittest. Whoever outsmarts the other gets the money. That's the point.
Ọmọ mi, ìyẹn ló dún mọ́ pé alágbárí pàdé ọ̀gá Mugu. First lady, how do we interpret this for English o? The person wey get braid meet the one that dey carry braid.
You know me, never mind, never mind. I'm okay.
That's what did I say now? Survival of the fittest.
Yes.
The one outsmarts the other. This is what is happening.
Yeah, wèrè làwọn méjèèjì. Sọ́sọ́rà ni Larry, this is why it's not good for you to be jumping with your wickedness.
Yes.
This is what I see. Even though I pity him, oh, it was his idea. He didn't sit down enough to plan it proper. And the one that sat down behind that,
His idea to do what? Say you say me. His idea to do what?
Oh, Mommy said me say you have Baba Ijesha's picture.
ìyá mi.
I've not seen it. They got his picture from the prison.
Eh,
Ah, yepa.
Whose picture?
Baba Ìjẹ̀ṣà.
Baba Ijesha.
I saw the picture. I saw it.
Who got his picture?
Ah, send it to me, first lady. The one Yomi sent to prison.
Yeah.
You see, that man has pleaded guilty.
No, who brought his picture out? I know that. I know the case.
The length of the time that they wasted and everything. They didn't realize it. Yomi will come and blow, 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 blow my out to carry placard and everything like that. Well, it's none of my business though.
Do you know that Yomi was trivializing that case, was saying, they went to set him up? What do you mean by set you up? That's how they catch pedophiles.
Yeah, anybody that that guy supports, I will run 1 million miles away from them.
They're set up.
Even if
Now he made and he gave okay, not in the prison, but who is not in the prison? He's in prison.
still there now.
Abi?
He's still there now.
No, no, no.
He's there now.
He's saying the pictures were not pictures of prison bar. It was pictures he was acting on at a location.
Oh, okay.
Yeah.
Oh, okay.
Ẹni orí gbogbo wọn ti burú kí Wùmí máa gbádùn ara ẹ̀ lọ́ntì ẹ̀ ní.
You see,
Let them continue to make a mess of themselves. Kò sí nǹkan kan tó máa ṣe.
I don't know. I don't like keep saying me. I'm enjoying your middle. I am.
one thing that is certain for me, Queen Abix and mommy in First Lady, God will never shame me. I will never support negative in my life. So as long as I know nothing, Wunmi will never fall.
Me, I'm enjoying. I'm not supporting you, but I'm enjoying drama.
That is one thing certain.
You enjoying the drama.
It is a drama, don't you see it? Sometimes it gets scary. Then sometimes you come back, it's dramatic. Then it's comedy. Right now, we are in the season of comedy. So hey, I'm enjoying it. Just
You know these people can never work together. Larry, you to look at them now. Larry and Yomi work together.
because it's greediness. Everybody want their money.
It's not possible.
They cannot share. They cannot share. That's the problem.
Olè méjì ò lè ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn papọ̀.
Ọmọ mi, those one that are start stroking, right? Yeah, àwọn the Shagalas and the Were. You see how they were rushing behind them, Yomi, did they not even sit down and say, ah, like Larry táwọn tí ń sáré tẹ̀lé tó ti ń tẹ̀lé bàbá, why táwọn ṣe sáré padà? This is why people don't use their fucking, their effing brain. Má bínú
What happened today? They were running after Yomi.
Oh, you know they say another one. They say Lati don put two point something million in Larry's Yomi's account. Sorry, Yomi's account. Eh?
To do exactly what?
For Lati put 2 million.
Let me ask you. Kí wọ́n fẹ́ fi ṣe? To do what?
Ṣé yẹn ni?
Nísìnyí? Oh God. People are just wasting money. Owó tí.
They are not wasting money. Oh. Yeah, me, I don't think they're wasting. You see, when you playing with lies,
Anyway, Larry, see, not Larry. Lati too got the money from online people. So ẹ jẹ́ kó máa pín.
yeah, ah.
He got the money from them.
Even they hear say every one of them that they are host now, then say there is a percentage they pay that guy, that Joseph Aloba. Yes, òkú ọmọ kékeré, ọmọ 26 years old, nígbà tó kú 26 years when that guy died. Right. At the end of the day, you guys are sitting down there looking after your own bloody fucking children, and then you are basically using that name, and you refuse to leave that name. This is how they spent so much money. Me, by the time I calculated that money, I am telling you, it's almost about half a billion naira. Nobody can tell me otherwise. And they just make it like the chicken come and dance on top of the money. Is it by mouth? Is it by ogogoro ni? Yes, now. We make up our fighting. We fought it. It's not because of anything. But at the end of the day, no camera down, no money swindling, nothing. We just stood by our faith and say, wait, let us hear the result first. Disrespecting the government of a country that you call your country is enough treason. I don't understand. And then we are the reason, okay, in my own case, the reason I travel go no be say I dey run for comot for the country, but me I no dey go back to that country. How about that? The way I left the country wasn't the way I'm going back to it. You guys are living in that country and you are awful here as well, and you are messing around and you will be bribing. The likes of that late Vag will be bribing. You'll be lying. How much are they paying you for your conscience? Larry, you got what you deserve. I will continue saying it. And I told you 2024, and I said I will hunt you and I will come and tell you I told you so. Shojo to Johnson. The woman, Yomi Fabiyi, was the one that took it out of your hand in a silver platter, actually gold platter, platinum platter. You serve him. Now, one Japoro, you are going to platform of àwọn èèyàn tó ń disrespect her like that. I will wake up and they will drop me somewhere and I will sit there talking about you. Those one that was once your loyalist, they will sit down there. Two or three of them, I know they've changed their name and they will talk rubbish about you. That was your pro forma.
That was the question, ma. Start you. Ẹni tó bá ti ń kójà tó ń bọ́ ọmọ aláìní bàbá jà, this is what they see. We should learn. It's not us just coming online, just talk. Understand? Learn, change. Use everybody experience to change. You to try and change. Move to another direction. Rethink, re-strategize. Not to do people. But ẹni tó bá ti lẹ́jẹ̀ 419 náà kò lè change lára yín. What can I say? Okay, o may I make somebody talk? Kí ni Biggs àbí kí lẹ́ni mo sọ?
Wo, say you say me. Everybody here, those guys will not achieve anything. They will just continue to go round and round and round. They come back again. Go ṣe mọ̀ títí wọ́n máa fi lo 10 years níbẹ̀ yẹn. Ṣe mọ̀ àwọn tó hàn láǹbìṣọ́, àwọn those are the people we call NFAs. Nothing will come out of it. They will take money off people and they will go and rest. That's all. Ó ti tán. Nothing will happen. So for me, all I'm waiting for, and I hope they start working on this case quickly. If they won't work on it, àwọn náà mọ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ ṣá. Nothing will happen. How can you just sit there and say they should arrest Wunmi? Well, what did you do that makes you think it's Wunmi? You can imagine.
You hear me?
Sit there and be saying they should go and arrest Wunmi. Wunmi for what?
No, at the end of the day, I think it's an iota of disrespect to everybody that calls themselves Nigeria. Yes. It's like some people will sit down and they will be saying, okay, Nigeria didn't work, we agree. But does that mean we do not have, I won't call them colleagues, professionals? Is everybody in Nigeria bribed? Can this idiot call Yomi come and say, did you hear what they were saying? They were even giving, what did they call it? Akankagiligi. Akangagiligi. And they were even adding, we took somebody to court, those people that they did not even see petition. I was even asking, where is my name? Because this is why I'm saying you say you 18. Why am I not taken to court? No petition. You are carrying story, kiri. So now they say miscellaneous is 2 point something. Are you saying it's only 2 or 3 something? 3 million. Baba no kò rẹ́ epo. Everything they said yesterday was, oh yama yama, dirty, dirty. I hope EFCC get involved. They will give good. EFCC can be the only one that will give us this.
That's our own problem here. I don't care about how they spend that money.
You may not care, but the thing now is this is public fund. These are people that have good heart, even though their heart may be in the wrong place.
I still don't care. I still don't care. They don't have good heart. Most of them are evil.
No, I know.
Let it go, keep going.
Even their heart might not be in the right place, but when somebody is swindling the weakness of the public, that there is a law for that.
Mm-mm. That ain't my problem.
Must be accountable.
That ain't my problem. No, no. Mm-mm.
Okay. But I think we shouldn't be allowing that, Sha. If it's problem, as we will not allow.
Yeah, you said no, don't get me wrong. What you're saying is right. It's just not wọ́n ní àbátẹ́dá àbá gidi ni kì í ṣe nǹkan tá a lè gbé yẹ̀wò ni.
Yeah, it's not like if we are fighting that we don't want you to criminalize a widow, a fatherless child, and everything like that. Then we should be thinking about the public. The criminal aspect of it is that, but the public aspect of it, how do we uphold that? When the likes of Yomi, Kiloruko African TV, the likes of
Everyone is I can it. Yeah, First Lady, are you still there?
Yeah, I'm here. I'm
yeah.
Okay.
here.
Yeah. So yeah, the likes of those people, and we're allowing them to get away with a certain law, even the common family law, they are getting away with it, let alone civil matter. And the end of the day, someone like Patriarca will now come and sit down and start lecturing them stupidity.
If you are in Justice for Mohbad or in any of these things at this time, and you have still not know whom Papariano is, then that's your problem, right? You are thinking, "Well, these people are crazy." That's why I don't have any mercy.
I heard that he's recruiting new version of Papariaka.
Exactly. Now look at his platform. Last night I was over on the windows, and these people are crazy. Ọlọ́run bá ń gbọ́. They are out of their mind.
It's because they are vindictive. They are very, very vindictive. It's a very simple situation and they refuse to accept it. Are we that dull or that messed up in that Nigeria? I don't understand. Ṣebí I have seen someone on TikTok tó ń ta ẹja, táwọn èèyàn dẹ̀ ń ra ẹja fún àwọn èèyàn tí wọ́n mọ̀. Is that not
First lady, can we all move to Anita, please? Emma, I think
Okay.
First lady, you want us to move to Anita?
That's fine. Let's go.
open and people are moving that.
I asked a question. I said, do you want us to move to Anita?
I said yes, ma.
Okay. All right, we go.
That's fine. Now the same thing we dey do now. That's fine.
Mhm.